Ẹ káalẹ́. Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí wa. Ó bẹ̀rẹ̀ látòrí aláṣẹ wa ńbẹ̀ yẹn, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta, wí kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Àtọ̀rọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fún yín bàbá. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Rúkèrúdò a ò ní rí nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe. N tó mú mi wá, ọ̀rọ̀ náà ò rẹ́rìn o. Ọlọ́run sì ní jẹ́ ká rí ọ̀rọ̀ ẹkún. A ò ní rí ìbànújẹ́ pẹ̀lú ògo tọlọ́run ọba. A ò ní rí wàhálà. Ire, ayọ̀, ìdùnnú òní ọ̀rọ̀ wa á máa já sí. Ọ̀rọ̀ yìí ó ń gba ìfura o. Ó ń gbà fura. Ó ń gba ìfura. Àwa Ògbómọ̀ṣọ́ a gbọ́dọ̀ fura gan o. A gbọ́dọ̀ nífura gan o. A gbọ́dọ̀ nífura. Ọ̀rọ̀ lórí bàbá wa Alhaji Zubair Mohammed Taofeek Lọ́baníkà tí wọ́n ní wọ́n ní ẹjọ́ kan ní kóòtù pẹ̀lú Lèmọ́mù Ọjà Igbó. Wọ́n sì ní wọ́n ti dá ẹjọ́ náà pẹ́jọ́ ti parí, wípé wọ́n ti ní kí bàbá ọmọ lọ sí. Wọ́n ní wọ́n ti fi Alhaji Zubair Mohammed Taofeek Lọ́baníkà pé kóòtù ti free wọn, pé wọ́n ti tú ẹjọ́ ká. Gbọ̀ngbà wọn ní tí bàbá padà délé ní alẹ́ ọjọ́ yẹn, wọ́n ní kọjọ́ máa lẹ́ kọjọ́ mọ́wọ́ òru ni pé àwọn ọlọ́pàá kan wá arrest Alhaji Zubair Mohammed Taofeek Lọ́baníkà. Wọ́n ní wọ́n gbé ọ̀kadà wá. Wọ́n ní kódà wọn fún wọn ní ààyè rárá bí tí wù kọ́ mọ́. Handcuff ní ẹ̀ dà sí wọn lọ́wọ́ pápápá. Tí wọ́n sọ wípé láti iléeṣẹ́ ọlọ́pàá kan nílùú Ògbómọ̀ṣọ́ òní wọ́n ti ní wípé káwọn wá arrest wọn. Àwọn tó jẹ́ àwọn èèyàn wọn níbẹ̀ yẹn, wọ́n ní wọ́n ti wá wọn dé gbogbo station tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ńbẹ̀ yẹn. Wọ́n ti mọ ibi tí wọ́n wà. Orúkọ iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá kan òní á dẹ̀ dárúkọ ní láwọn tó wá gbé wọn wípé ìlú Ògbómọ̀ṣọ́ náà ni, torí pé wọ́n gbé wọn lọ. Ṣùgbọ́n nísìnyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ń pariwo jáde tí à ń gbọ́ ni wípé wọn ò mọ ibi tí Alhaji Mohammed Zubair Taofeek Lọ́baníkà, wọn ò mọ ibi tí wọ́n wà. Báwọn èèyàn wọn ń pè wọ́n lórí aago wọn, aago ń dún, wọn ò gbé. Àṣà tìgbà tí wọ́n arrest wọn yẹn. Nígbà tó di bí àárọ̀ ọjọ́ kejì tí wọ́n ń pe aago pé aago wọn ò lọ mọ́, ìyẹn fóònù wọn pé kò lọ mọ́. Ó jẹ́ ní tí ó da oníkálukú ní ẹ̀mí rú. Ó jẹ́ ní tí ó ba oníkálukú nínú jẹ́. Kì í ṣe pé, ẹ má sì mí gbọ́ o, kì í ṣe pọ́rọ̀ tí ọlọ́pàá ní kí wọ́n arrest wọn ló jẹ́ ohun ìbànújẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yìí ṣe wà tí gbogbo wa mọ̀, tí èsì pa ẹsẹ̀ máa parọ́, tí ìdí ẹ̀ sí pé a ṣẹ̀ṣẹ̀ máa pẹ́ ọ̀rọ̀ sọ, gbogbo wa la mọ̀ tí ń lọ. Kódà Àdúrà là ń gbà fún àwọn tó jẹ́ àwọn agbófinró wa gan, torí kò sẹ́ni tó sọ pé òun ò léèyàn ńbẹ̀. So far tó jẹ́ pé ọmọ Nàìjíríà ni wọ́n, ara wa náà ni wọ́n. A mọ oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí. Ní last year, early last year là ń gbọ́, tí n bá ṣe mistake, tí wọ́n láwọn kan lọ Dodan Barrack ní Kaduna, tí wọ́n lọ kó wọn ní ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ńbẹ̀ yẹn, tí wọ́n dáná ìbọn bolẹ̀. Ẹ̀rí ibi tí orílẹ̀-èdè yìí dé ń lọ jẹ́ kí oníkálukú ó máa bẹ̀rù, ń lọ jẹ́ kó oníkálukú kó dorí kodò, nítorí wípé àwọn tí ìjọba gbà fún wa kán máa ṣaláàbò wa gangan, àwa gan ń ṣàdúrà fún wọn, torí a mọ tí àwọn àtìláàwí gangan ń fojú tí wọ́n rí. Ọlọ́run bá kó wa tún orílẹ̀-èdè yìí ṣe. Àìmọye agbófinró ló ti kú nípasẹ̀ àwọn èèyàn burúkú yìí. Kì í wá jẹ́ wípé bóyá àwa tí a ṣagbófinró nìkan ní ń kàn, àwọn tí ń ṣọ́ wa gan ń kàn wọ́n. So ìdí nìyẹn tó jẹ́ kémi ó jáde kí n máa bẹ ìjọba, kí n sì máa bẹ àwọn ọlọ́pàá wa nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri Ọ̀yọ́ State, káàkiri Nàìjíríà, wípé ká jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba, ká jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba láti fi buyì kún iṣẹ́ wa dáadáa. Ibi tí Alhaji Muhammed Zubair Muhammed Taofeek Lọ́baníkà, ibi tí wọ́n bá wà, káwọn ọlọ́pàá jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba kí wọ́n ṣe ìrànlọ́wọ́. Bá pọ́dọ̀ wọn náà ló bá wà ní, kí wọ́n tètè jẹ́ kí àwọn aráàlú ó mọ̀. Torí ọkàn tiwa náà ni wípé gẹ́gẹ́ bí tí wọ́n ní àwọn tó arrest wọn sọ wípé látàgọ́ ọlọ́pàá kan nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n dárúkọ bẹ̀, ìpè náà wọ́n ti ní kí àwọn arrest wọn wá. Ta ni ó wá gbọ́ àṣẹ látọ̀dọ̀ àwọn agbófinró tí ó wá lóun ó yarí mọ́ wọn lọ́wọ́ pé òun ò lọ? Mo sì mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ gan, kó tó di pé wọ́n ó lè mú wọn lọ, wọ́n kọ́kọ́ fi bí ID card, oríṣiríṣi nǹkan wọ́n fi hàn wọ́n, táwọn náà ó rí wípé ah, bẹ́ẹ̀ ni pòótọ́ ni. Ṣùgbọ́n nísìnyí wọ́n ní à ń wá wọn káàkiri gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá, wọn ò rí wọn. Àgọ́ ọlọ́pàá wọ́n sì dárúkọ pé wọ́n ti ní kí wọ́n gbé wọn wá. Ìwà ṣeéṣe kó jẹ́ pé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ni. Àwa ń bẹ̀ yín, à ń rọ̀ yín lórúkọ tọlọ́run Ọba, lórúkọ Ọlọ́run Ọba à ń fi ń bẹ̀ yín. Gbogbo ibikíbi tí ẹ bá gbé wọn sí, ẹ dákun torí Ọlọ́run Ọba, ẹ má jẹ́ kó pẹ́, ẹ má jẹ́ kó pẹ́, ẹ dẹ̀ má jẹ́ kó jù. Kò sáràlú kankan tó lágbára láti gbà wọ́n lágídí lọ́wọ́ yín. Kò sí aráàlú kankan tó lágbára tó láṣẹ rẹ̀ wípé ọlọ́pàá péyàn fún wádìí ọ̀rọ̀ ni o, àbí wọ́n arrest èèyàn ni o, aráàlú ó wá já àgbà lọ́wọ́ ọlọ́pàá. Kò ṣeé ṣe. Ẹ ju aráàlú lọ ní gbogbo ọ̀nà. Ẹ jù wá lọ, torí pé ẹ̀yin lẹ ń dáàbò bò wá, ẹ̀ ń dáàbò bora yín. Ṣùgbọ́n tọ́rọ̀ bá rí báyìí tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde kan máa pariwo. Òdú ni kì í ṣàìmọ̀ fólóko, gbogbo ohun tí ń lọ, awuyewuye tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, awuyewuye tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, tí oríṣiríṣi nǹkan sì ń wáyé, toríṣiríṣi ọ̀rọ̀ ń wáyé. Kọ́lọ́run má jẹ́ ká sí ọ̀rọ̀ sọ, Ọlọ́run má jẹ́ ká sí ọ̀rọ̀ sọ. Kó máa jẹ́ wípé ẹni tí ó kàn ni ó máa forí rọ̀. Torí gbà míì ń bẹ, ọ̀rọ̀ sísọ lágbára. Ẹlòmíì ó sọ̀rọ̀ kalẹ̀ bí àwàdà, ẹlòmíì ó sọ̀rọ̀ kalẹ̀ yóò mẹ́ni rẹ̀, ẹlòmíì ó sọ̀rọ̀ kalẹ̀ kò lè ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ ni ọkàn sọ ni, ẹlòmíì ó sọ̀rọ̀ kalẹ̀ ní tí ó ṣe nínú rẹ̀ ń lọ sọ kalẹ̀ yẹn. Èwo la fẹ́ mọ̀? Èwo la fẹ́ mọ̀ tó fẹ́ jẹ́? So tí nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, kò ní dùn má wa aráàlú ká má mọ ibi tí ẹni tó jẹ́ bàbá wa wà, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n wa, ẹni tó jẹ́ àbúrò wa, ẹni tó jẹ́ ọmọ wa.
Alhaji Zubair Muhammed Taofeek Lọ́ba ní ká má wàá gbúrò wípé ibi báyìí ni wọ́n wà, yóò bọ oníkálukú lọ́kàn jẹ́ wípé gẹ́gẹ́ bórílẹ̀-èdè yìí ṣe rí pẹ̀lú oríṣiríṣi ìwà burúkú tẹ́pẹ́yìn ọlọ́pàá lẹ́lẹ̀ sì ń gba àwọn aráàlú kalẹ̀ lọ́wọ́ gbogbo àwọn làásìgbò yìí. Bó bá ṣẹlẹ̀ ń bí, ọlọ́pàá wọn ó pè, bó ṣẹlẹ̀ lọ́hùn, ọlọ́pàá wọn ó pè. Àìmọye tọ́lọ́pàá gan ń lọ, tọ́lọ́pàá ń fara gbá. Tá a mọ̀ wípé iṣẹ́ àwọn aráàlú náà lẹ̀ ń ṣe, iṣẹ́ orílẹ̀-èdè lẹ̀ ń ṣe. Kò sẹ́nìkan kan tí ó lóun ọmọ rírì ọlọ́pàá. Kò sí ẹnìkan kan àfi alábòsí èèyàn. Àfi alábòsí èèyàn ní ó sọ pé wọn ò mọ rírì ọlọ́pàá. Ibi èmi tí ọkọ mọ rírì ọlọ́pàá ni wípé èmi ò rí ijọ́ tọ́lọ́pàá strike rí Nàìjíríà. Gbogbo bí ìyà ṣe ń jẹ ọlọ́pàá tó, tí wọn ò sanwó tó, tíjọba ò sanwó tó dáa fọlọ́pàá, tí wọn ò tún wá ní san lásìkò. Èmi ò gbọ́ pé ọlọ́pàá daṣẹ́lẹ̀ rí. Ọlọ́pàá ò daṣẹ́lẹ̀ gan-an, àdúrà là ń gbà o. Káwá gbá pé ọlọ́pàá daṣẹ́lẹ̀ fọ́sẹ̀ kan, orílẹ̀-èdè yóò tọ́ ń bù. Kò sínú pàǹdà ọ̀tẹ̀, yóò tọ́ ń bù tí ó tàkìtì, tí ó fọ́lẹ̀ yangayanga, táwọn àtìláwí ó gba ìjọba pátápátá, tẹ́ pé pípadà bọ̀ ọlọ́pàá gangan kò ní ká nǹkan kan mọ́. Ní tí ó ti bàjẹ́ ó ti kọjá bẹ́ẹ̀. Ìdí nìyẹn wà lára àwọn ìdí tèmi fi máa ń yin àwọn agbófinró wa. Kì í ṣe àwọn ọlọ́pàá nìkan, àtàwọn agbófinró yòókù, àwọn land soldier ní, navy ní, air force ní, àwọn paramilitaries ní, gbogbo ẹ̀yà agbófinró pátápátá tó fi máwọn ọdẹ. Ìṣiṣẹ́ kéré lẹ̀ ń ṣe láàrin ìlú. Kò ń ṣe iṣẹ́ kékeré òun ni ẹ̀ ń ṣe fún wa. Àfẹ̀dá tí ó bá jẹ́ bùtùlù tó jẹ́ aláìmọ̀kan ni ó máa sọ kàntàkàntàn. Ṣé èèyàn máa dáa tán ni? Kò sẹ́ni tó lè dáa tán. Níbi iṣẹ́ tó ń kálukú ń ṣe, ó ń kálukú níbi tó kù sí. Ọlọ́pàá náà níbi ó kù sí. Ìgbàjọba tọ́jú wọn, tíjọba sanwó tí àlékòwò náà dáa, ṣùgbọ́n tí wọ́n gbìyànjú díẹ̀ torí iṣẹ́ kú ní iṣẹ́ ọlọ́pàá. Gbogbo àwọn atiláwí èèyàn burúkú ló dá wọn mọ̀ pẹ̀lú yúnífọ̀mù tí wọ́n ń wọ̀. Àwọn èèyàn burúkú yìí sì wọṣọ, àwọn ò ní yúnífọ̀mù, bó lọ́lọ́pàá ṣe fẹ́ dá wọn mọ̀? Ṣe rí i pé iṣẹ́ tó lágbára ni? Òun làwọn mi wá fi ń rọ̀ yín, mo fi ń bẹ̀ yín lórúkọ tọlọ́run ọba, mo fi ń bẹ̀ yín lórúkọ tọlọ́run ọba. Tó bá jẹ́ pátọ̀dọ̀ yín iná ni arrest bá ti wá, ẹ má jẹ́ ó pẹ́ jù. Gbogbo ibikíbi tí station tó bá gbé wọn sí, ẹ jẹ́ káwọn aráàlú mọ̀ pé n ti ń ṣẹlẹ̀ ní kọ́kùn kálukú ó balẹ̀ wọ́rọ́wọ́. Kò jù bá ń lọ, kò jù bá ń lọ. Àyàn sì ń pariwo bí wọ́n ṣe lè máa arrest lóru, bí wọ́n ṣe lè máa arrest wá. Èmi ò lè sọ pé ìgbà kan lọ́pọ̀ lè arrest. Èmi ò lè sọ wípé ìgbà kan lọ́lọ́pọ̀ lè arrest. Iṣẹ́ tí wọ́n ní, àwọn ni wọ́n mọ̀ dí tí wọ́n fi ń arrest. Tí wọ́n bá lọ arrest yẹn láàárọ̀, àwọn ni wọ́n mọ̀ dí tí wọ́n bá lọ arrest yẹn lọ́sàn-án. Àwọn ni wọ́n mọ̀ dí tí wọ́n bá lọ bá yẹn lọ́wọ́ ìrọ̀lẹ́ bí ọwọ́ 7, ọwọ́ 6. Àwọn sì mọ̀ dí tí wọ́n bá lọ káyàn mọ́lé láàrin òru. Bẹ́ẹ̀ bá bí wọ́n, wọ́n ó rí wí. Èmi ò jáyàn sí gbogbo àárín yẹn, èmi ò jáyàn sí. Òǹkálukú ló ní bó ṣe ń to ètò rẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀. So àyìn gẹ́gẹ́ bí iṣẹ́ agbófinró, iṣẹ́ tó gba iṣẹ́ ọpọlọ gidi ni, iṣẹ́ ọpọlọ gidi, iṣẹ́ kéèyàn mẹ́lò, kò ṣeé fi gìrìgìrì ṣe. Ẹni tí ó mú èèyàn burúkú ń sìn, bó ṣe gìrìgìrì lọ́wájú rẹ̀, òyìn burúkú wọ́n mú balẹ̀. So ìdí tó ń kálukú tí ọlọ́pàá fi ń arrest láàárọ̀, lọ́sàn-án ní, ìrọ̀lẹ́ ní, alẹ́ ní, òru ní, ọlọ́pàá lọ́mọ. Èmi ò jáyàn sáàrin yẹn, ṣùgbọ́n à ń bẹ̀ yín lórúkọ tọlọ́run ọba, à ń bẹ̀ yín lórúkọ tọlọ́run ọba. Gbogbo ibikíbi tẹ́ bá gbé wọn pamọ́ sí fún díkan àbí kejì tẹ́ ẹ fẹ́ kí àwọn aráàlú ọmọ, àwọn tó bá jó lórí wa tó jágbàgbà ìlú, ẹ pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn. Ibi ọwá ní, ibi ọwá ní, ọkàn kálukú ó balẹ̀. Ṣùgbọ́n bá a ṣe wà yìí, ọkàn ò balẹ̀, mọ́jà tara wa. Nítorí ẹ̀ mú wa sọ eléyìí ni wípé ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọlọ́mọdé odi tiwa, ọlọ́mọdé asọ̀rọ̀ sọ o. Ọlọ́mọdé má jẹ́ ká sí ẹsẹ̀ gbé, má jẹ́ ká sì wà wù Ọlọ́run ọba pẹ̀lú gbogbo tí ń lọ lórílẹ̀‐èdè yìí. Ọ̀nà tí wọ́n gbà wá gbé wọn yẹn, ọkàn kálukú láyà yìí pé Láì tí wá sí pé bí báyìí ni wo ibi tí wọ́n wá wọn dé, wọ́n ní wọn ò sí ńbẹ̀, ibi tí wọ́n wá wọn dé, wọ́n ní wọn ò sí ńbẹ̀. Tó wá kún kálukú láyà gbáànù wípé à ọlọ́mọdé ayé láburú. Tá a bá sì ń sọ̀rọ̀ àwọn gbọ́mọ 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 gbọ́mọ, ẹ̀yin ọlọ́pàá yìí náà lẹ̀ ń gba àwọn aráàlú lẹ̀ lọ́wọ́ wọn. Bí wọ́n bá ti ń ṣe láabi, àwọn ọlọ́pàá yìí náà ní ó lọ bẹ̀, ní ó lọ kó wọn papá mọ́ra àti gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n fi ń ṣe iṣẹ́ burúkú àtàwọn tí wọ́n mú tí wọ́n bá lọ́wọ́ wọn gbọ́n wọn gbà papọ̀. So ìdí nìyẹn tá a fi ń yin ọlọ́pàá ní gbogbo ìgbà, tá a fi ń ṣàdúrà fún yín wípé ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, àwọn ọ̀tá ò ní borí yín. Torí tó bá mọ̀ta borí ọlọ́pàá, ó borí Nàìjíríà nù. Làbí ń gbẹ́ ládọ̀ pé àwọn ọ̀tá ò ní borí yín o. Àwọn ọ̀tá ò sì ní gbàjọba mọ́lọ́pàá lọ́wọ́. Ọ̀tá ò ní gbàjọba mọ́ yín lọ́wọ́. Ẹ dákun tó lọ́nà ọbẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ kún wa, bàbá wa ni Alhaji Zubair Mohammed Taofeek Lọ́baníkà, bàbá tèmi ni, bàbá wa ni. Ẹ dákun, ẹ kún wa, ẹ kún wa nítorí Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká mọ ibi tí wọ́n bá wà, kọ́kàn wa ó balẹ̀. Àmọ́ pé abẹ́ ààbò yín náà bá pé àtọwọ́ ọlọ́pàá náà ní abẹ́ ààbò ló wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ pàtó ibi tí bàbá wa bá wà, yóò fà wá náà lọ́kàn balẹ̀ ńlẹ̀ wípé ọkàn wa balẹ̀, kò sí wàhálà, torí ń tà ń jà fún orílẹ̀-èdè yìí lágbára. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn tí wọ́n ń wọṣọ tá àgbò tiẹ̀ gbọ́dọ̀ máa wí, ká mọ̀ sọ tí ò sí, tí wọ́n ń wọṣọ tí iṣẹ́ oníṣẹ́ tí èsì tiwọn, tí wọ́n sì máa lọ fi wà burúkú tọ́pẹ́ yẹn ọlọ́pàá yìí náà lè mú wọn. Tẹ́pẹ́ lè gbẹ̀gbẹ́ ara yín kọjá gan, tí ìbá ti pé ìfura gidi bá wà, tẹ́yìn ò ní fura pé wọ́n ṣe ojúlówó gidi. Táwọn míì tó ń gbé mọ́tò tọ́tún ó kùn bí oṣù tọ́lọ́pàá. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí fa. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí fa. Gbogbo àwọn nǹkan ìjà ńláńlá tí wọn ò rà fọlọ́pàá gan, tíjọba gan ò rà fọlọ́pàá, tí wọ́n sì gbé dání, ṣe pé orílẹ̀-èdè Ọlọ́run ṣàánú wa ni. Tí ń bó ń kálukú lẹ́rù nù o, tí ń bó ń kálukú lẹ́rù nù o. Kìí ṣe pé ẹ lẹ́tọ̀ọ́ láti arrest lálẹ́, àbí láti arrest lóru, àbí láti arrest lọ́wọ́ ìdájí, tàbí láti arrest èèyàn ní ọ̀sán àbí láàárọ̀. Kìí ṣe pọ́lọ́pọ̀ láṣẹ rẹ̀. Ẹ̀yin lẹ mọ bí sẹ́hùn sì lè rọrùn fún yín sí, kò sẹ́ni tó lè tẹnu bọ́ àárín yẹn. Òun kọ́ lèmi ń jayàn fún. Ṣùgbọ́n pàtó tápọ́lọ̀ ju ìpọ́pọ́ yé ẹ̀yin náà lè bá rán wọn kún wá arrest rẹ̀ pàtó bí wọ́n bá ń wà. Ẹ dákun, ẹ bá sọ fáwọn bàbá wa. Bẹ́ẹ̀ bá lè sọ fún àwọn aráàlú tá a jọmọ kéékèèké, ẹ bá sọ fáwọn bàbá wa, àwọn ò lè ta wá lólobó pé tọ̀ ẹsìn mẹ́dọ̀, kò sí wàhálà. Torí wípé ìlú kan gógó, orílẹ̀-èdè láti ẹ̀ lé pé orílẹ̀-èdè kan gógó ni. Ẹ wo oríṣiríṣi ìwà burúkú, ìwà burúkú, ìwà burúkú tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, tẹ́pẹ́ èèyàn ọlọ́pàá náà lè ń gbà wálẹ̀. Káwá pé aráàlú ọ̀wá dìde, wọ́n máa bọ́lọ́pàá fà á. Àṣẹ rí pé ó kù díẹ̀ káàtó fáráàlú nù, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó nù. Àwọn ò sì fẹ́ kúrò yìí wọ́n ṣẹlẹ̀. Àlàáfíà ni là ń wá, àlàáfíà là ń wá, kálàáfíà ọjọba lÓgbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, pàápàá jùlọ gbogbo orílẹ̀-èdè yìí pátápátá. Kọ́lọ́mọjẹ arógun, kọ́lọ́mọjẹ kárí wàhálà, kọ́lọ́mọjẹ kárí fìtínà. Ìyẹn mo ní kí n bá wá o. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Mo á fẹ́ kẹ́ tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa. Màá fi fọ́nrán wọn sí ìsìn yìí táwọn ló tún bá wa sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ ṣé gan.
Gbogbo ilé pátá pé àkúrò dédé àsìkò yìí o, àkókò lè dá, àkúrò gbìyànjú àti ti ara gòkè. Mo kí gbogbo àwa tí a jẹ́ onílé, mo kí gbogbo àwa tí a jẹ́ àlejò. Mo dẹ̀ kí gbogbo àwa tá a jẹ́ onílàákàyè, gbogbo àwa tá a jẹ́ ọ̀jọ̀gbọ́n, mo kí wa pátá wípé àkúrò dédé àsìkò yìí. Àwọn òròyìn yàjóyàjó kan ni a rí tí ó ń tẹ̀ wá lára láti alẹ́ àná. Eré ni a pè é, àwàdà la pè é, ṣùgbọ́n a rí pé à ń pe ọ̀rọ̀ náà, à ń pè ní kinní kan, ó dẹ̀ tún ní à ń pè lówè, ó tún láronú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe kàn wá lára ní àtàlẹ́ àná pé ká gbìyànjú káwa náà tètè máa pariwo ẹ̀, ká máa pariwo ẹ̀ tán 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 lórí péèjì wa láàárọ̀ yìí. Nàìjíríà tí a wà yìí, ó gba wípé kí a jọ fi wípé ojú lalákàn fi ṣọ́rí, a jọ máa fi gbé ayé. Tá bá dẹ̀ rí nǹkan kan tó bá fẹ́ dàbí nǹkan kan, Ká tètè yarí pé a rally round láti lè já sí pé a ṣe òfin tó tó, a lè ṣe àwọn ìwádìí tó péjú owó. Kò dẹ̀ sí nǹkan kan nítorí pé a lot of things ni a rí pẹ̀lú ètò ààbò. Ọlọ́run dákun kó má fi nǹkan kan ṣe ẹ̀mí kó wá. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ ní alẹ́ àná wípé wọ́n wá tún arrest Alhaji Sobir Lọ́baníkà. Wọ́n sì ní pé bí arrest wọn arrest wọn, kì í ṣe pé wọ́n arrest wọn lójú títì, kì í ṣe wípé bóyá pé wọ́n ti fún wọn ní invitation letter tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbí wọ́n ti invite wọn tí Alhaji Lọ́baníkà ò jẹ́ invite tí wọ́n wá dá wọn lóhùn. According to bá ti gbọ́, a gbọ́ wípé Alhaji Lọ́baníkà wà pẹ̀lú bàbá wọn ní alẹ́ àná nínú yàrá dáàdì wọn láti lè máa fún wọn ní àbọ̀ ohun tí wọ́n bá bọ̀ court, torí pé gbogbo àná la mọ̀ pé Alhaji Lọ́baníkà wọ́n ń ṣe case kan lọ́wọ́lọ́wọ́ ní Ògbómọ̀ṣọ́, èyí tó já sí pé ó ní ṣe pẹ̀lú gbajúgbajà tí gbogbo ayé mọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Lánàá ni ìròyìn dẹ̀ tẹ̀ wá lọ́wọ́ náà wípé lánàá la gbọ́ pé tí ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé ìdájọ́ kóòtù yẹn o, wọ́n ti gbẹ́jọ́ kúrò ní kóòtù yẹn, túmọ̀ sí pé kò sí ẹjọ́ mọ́ lórí nǹkan yẹn. Gbogbo náà la bá wọn dúpẹ́ pé wípé wọ́n ṣeun. Bàbá Lọ́baníkà dúpẹ́ wípé wọ́n kú àfọmọ́nìyàn ṣe, wọ́n dẹ̀ kú sùúrù tó péye. So ọ̀gbà tó wá di alẹ́ àná ní nǹkan bíi 10 àbí tó 10 láti látún gbọ́ròyìn pé àwọn kan mọ̀ wá pẹ̀lú ọ̀kadà, tá a dẹ̀ gbọ́ wípé àwọn ọlọ́pàá tí ò wọṣọ ni wọ́n, ọlọ́pàá tí ò wọṣọ, tá a gbọ́ wípé wọ́n gbìyànjú láti wá bá wọn níbi yàrá dáàdì wọn tí Alhaji Lọ́baníkà ti ń jábọ̀ fún wọn pé báyìí la bá bọ̀ kóòtù o, báyìí la bá bọ̀ kóòtù o. At the end of the day, agbára wa gbọ́ wípé ibi ibẹ̀ náà ni àwọn tí wọ́n wá yìí, wọ́n ní ọ̀kadà ni wọ́n gbé wá lẹ́yìn alẹ́ àná, tí wọ́n dẹ̀ gbìyànjú láti fi handcuff tán fi sí wọn lọ́wọ́ láì jalè, láì dúàdúfàyà, láì ṣe criminal tí yàn ń gbìyànjú láti ṣọ́. Wọ́n láwọn tí wọ́n wá yìí, wọ́n ní wọ́n sọ pé agbófinró làwọn láti Area Command Ògbómọ̀ṣọ́ wọn làwọn ti wá. Pé kò dẹ̀ sẹ́ni tí ó gbọ́ yẹn nígbà tó yẹ pé torí safety ara tiwọn náà ni, kò sẹ́ni tí ó gbọ́ yẹn tí ò ní wò pé ṣé ọ̀dọ̀ Area Command ni wọ́n yìí sún yẹn jẹ́ ń bẹ̀, bóyá nǹkan kan ni wọ́n tún mẹ́jọ wọn lọ bá tán dẹ̀ fẹ́ kí wọ́n wá sọ tẹnu wọn. Aláàjì tẹ̀lé wọn, so torí wọn ṣe jẹ́ kí wọ́n rojọ́ rárá. Láti ìgbà tí ìròyìn dẹ̀ ti kàn wá lára, ó ní àwọn èèyàn ti ń pariwo gan lórí afẹ́fẹ́ pé ẹ dákun o, wọ́n ti gbé bàbá Lọ́baníkà o, ẹ dákun o, ààrẹ níkà o. A dẹ̀ gbọ́ wípé àwọn èèyàn jáde lálẹ́ àná náà, á kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde o, Ọlọ́run ní kò ní bà nǹkan tẹ̀yìn, kò ní bà nǹkan ní jẹ́, ẹ̀yin náà ò sì ní parẹ́ lójijì. Àwọn olólùfẹ́ wọn jáde pé irú kí á lè léyìí, kí ni bàbá yìí tún ṣe, kí làwọn nǹkan tó tún ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ la padà wá gbọ́ pé wọ́n dé Area Command, wọn bá Alhaji Lọ́baníkà ń bẹ̀. Àkọ́kọ́ tá a bá wò dáadáa, a rí i pé ọ̀rọ̀ yẹn ti ń contradict ara wọn, torí pé tí àwọn ará gan ó bá wá make arrest èèyàn náà, according to báwa náà ṣe ara mọ́ bá ti jọmọ kékeré yìí, a mọ̀ wípé ó pa dandan fún àwọn tí wọ́n wà made arrest yẹn láti kọ́kọ́ wá sí Area Command láti wá gbàyọ̀ǹda pé wọ́n mẹ́jọ ẹnìkan báyìí wá fún wa o, a dẹ̀ ní láti gbìyànjú láti wá arrest ẹ̀. So táwọn náà ó ti drop document, torí pé kí ni o, torí safety ni. Gbà tí wọ́n débẹ̀, wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn.
Àkọ́kọ́ ìyẹn kọ́kọ́ fún wa ní ìdàrúdàpọ̀ pé à irú kíá ló ń ṣẹlẹ̀, irú kí ni nǹkan tí wọ́n ń try láti ṣe. Gbogbo àwọn police station tó wà ní abai nínú Ògbómọ̀ṣọ́ lánàá la gbọ́ wípé àwọn èèyàn wa yìí dé tí wọ́n dẹ̀ rí wọn. Kódà àwọn tí wọ́n wà ní outside Ògbómọ̀ṣọ́ táwọn àǹbàdàn, àwọn tó wà káàkiri, àwọn náà ti pè gẹ́gẹ́ bí ìròyìn ṣe kàn wá láàárọ̀ yìí. Wọ́n ti pe Ẹlẹ́yẹlé, kó mọ̀jà sí pé àbí Ẹlẹ́yẹlé ni wọ́n ti wá gbé wọn láyé àná, pé bábà tí wàá gbé Ẹlẹ́yẹlé sí ọ̀kadà náà ni wọ́n fi wá arrest èèyàn láti Ìbàdàn bí lásògbómọ̀ṣọ́ tó tún wá jẹ́ alẹ́. So àkọ́kọ́ ìyẹn ó jẹ́ nǹkan tí ó ń tí ó ṣe. Wọ́n pẹ́ Ẹlẹ́yẹlé, Ẹlẹ́yẹlé ní à kò sí ní tó jọmọ́ case báyìí, wọ́n gbé yẹn kan báyìí, kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn wa wọ́n tún ṣe dáadáa, wọ́n láwọn ó tún kàn sí state CID ìyẹn ní Yàgànkù, bóyá ibẹ̀ ni wọ́n gbé wọn lọ. So àwọn kan láwọn náà, so àwọn kan náà máa kàn sí zone 11 láti tún lọ wádìí bóyá bẹ́ẹ̀ ni wọ́n gbé wọn lọ. Iṣẹ́ ń lọ káàkiri lórí wípé níbo gan-an ti wá arrest Alhaji Lọ́baníkà. Wọ́n bá ṣe ẹ̀fẹ́ arrest wọn, àwọn èèyàn sọ pé tó yẹ kó jálẹ̀ tọ́daràn ni wọ́n ní ṣá ń wá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kí ni tó wá pùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti ṣetán láti faraya wípé bí nǹkan kan báyìí ṣe Alhaji Lọ́baníkà, yóò fẹ́ dá wuyewuye tí ó pọ̀ lẹ̀ gan, yóò sì fẹ́ dá wàhálà lẹ̀. So adẹ̀gbọ́n pé àwọn èèyàn wa kọ̀ọ̀kan náà ti ń gbìyànjú láti lọ káàkiri láàárọ̀ yìí láti lọ ṣàbẹ̀wò. Àwa ń fàsìkò àfihàn gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbófinró wa, gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe, torí àmọ́ pé ẹ máa ń ṣe dáadáa pọ̀ gan-an, wàláì àmọ́ pé ẹ máa ń ṣe dáadáa pọ̀ gan-an. Tẹ́ bá fẹ́ iṣẹ́ yín ẹ ṣe é, ẹ yìí sì fi ṣègbè, torí tá bá wà sòkò tá a wà yìí, á rí i pé ọ̀rọ̀ ń pa ààbò, ń pa security, a sì dúpẹ́. Ẹ dákun, a fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ jágbófinró, most especially l'Ógbómọ̀ṣọ́, a fẹ́ kẹ́yìn náà bá wa ṣe àbẹ̀wò, kẹ́ bá wa kẹ́ bá taná wádìí ọ̀rọ̀ yìí, torí pé orúkọ yín náà fi wá gbé wọn. Ẹni tó sì wá gbéyàn, ó yẹ kí wọ́n ní àkọọ́lẹ̀ pé a fẹ́ wá gbẹ́ni yìí o, àbí kán ti máa sọ tipẹ́tipẹ́, tó yẹ pé fáìlì wọn yóò wà lọ́dọ̀ yín, torí orúkọ yín òun náà fi wá ṣe kí ni o, náà fi wá arrest Alhaji Lọ́baníkà. Ẹ dákun, ẹ̀yin agbófinró, à ń bẹ̀ yín ni o, à ń rọ̀ yín ni o, àfẹ́kẹ́ yìí náà bá wa ṣe iṣẹ́ yìí bó ti tọ́, torí pé bọ́rọ̀ bá ń rí báyìí lọ, gẹ́gẹ́ bá ti ń gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn lọ́tùn lósì, ó lè fẹ́ mọ bí yánpọnyánrin. Èyí tó sì lè mú àlàáfíà wá bá ìlú Ògbómọ̀ṣọ́ àti Nàìjíríà, òun náà ni ká jọ gbìyànjú láti jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ taná wádìí pé kí ni tí ń ṣẹlẹ̀, torí gbogbo alamọ tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé bá a bá gbìyànjú ká tètè jí gìrì sí ti ń lọ yìí, ó lè bí yánpọnyánrin kalẹ̀. Gbogbo alamọ tí ń lọ o, ọmọdé wípé a mọ̀ fẹ̀tẹ́lẹ̀, a mọ̀ pàlàpàlàpà, ní tí ò yẹ ká dìmú làgbà mú, ní tí ò yẹ ká rò sí láàrò sí, tí ó sì mọ bí yánpọnyánrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la gbọ́ wípé nínú èròǹgbà wọn ó ní pé oríṣiríṣi n táwọn olóyìnbó ń pè ní darkness ló ń wá sí wọn lẹ́mìí. Ẹlòmíì ní àbí àjẹké lánàá, àbí ọmọ kú lónìí ni. Sọ pé bí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan ni òǹkálùkù ó máa rò. Yàrá Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, a gbọ́ wípé wọ́n arrest Lọ́baníkà lálẹ́ àná. Wọ́n dẹ̀ sọ pé area command Ògbómọ̀ṣọ́ òun làwọn ti wá. Àwọn èèyàn wá dìde ń bẹ̀ lánàá, síbẹ̀síbẹ̀ wọ́n débẹ̀, wọ́n bá Alhaji Lọ́baníkà.
A dẹ̀ mọ̀ pé àsìkò tá a wà yìí, àsìkò kidnap lọ́tún lósì ni. Wọ́n mọ̀ dé pé àwọn kan náà gbèrò láti wá kidnap wọn. Àtàná la ti ń pe nọ́mbà wọn, wọ́n ń kálukú ń pè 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 pè, wọ́n pè kọ́. Pàtó yá, àwọn nọ́mbà wọn kọ̀ọ̀kan ò lọ mọ́. Ṣùgbọ́n a mọ̀ pé tọ́ ẹ pé lóòótọ́ lóòótọ́ wọ́n bá arrest wọn náà ni. Ó ṣáà yẹ ká lè mọ ibi tí wọ́n gbé wọn lọ láàárọ̀ yìí, kán fún wọn láǹfààní àti lè pa àwọn èèyàn wọn. Ibi báyìí la wà o, ibi báyìí náà gbé wa lọ o. Gbogbo àwọn ìwádìí táwọn èèyàn wádìí ti ṣe àti rí pé àwọn ìwádìí tí ó fẹsẹ̀ ilẹ̀ ní gbogbo àwọn àyè tán ti dé, wọn láwọn ò rí wọn. Gbogbo àwọn tán jẹ́ àwọn ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ náà ti fọ́n bọ́ta látànà tí wọ́n mọ where about wọn. Gbogbo ara sì mọ tí nǹkan yìí tó lè dálẹ̀. Gbogbo ìta ara àwọn ọmọ sàjẹlẹ̀ tètè, à ń ọjẹ́lẹ̀ tètè ni, torí pé báwa ti gbọ́dọ̀ ṣe máa sọ̀rọ̀ rèé. A gbọ́dọ̀ kọ́kọ́ máa rọ̀, ká máa rọ̀ àwọn èèyàn tó kó ká bá sọ pé gbogbo ohun táwọn èèyàn ń sọ la ṣe fẹ́ gbé jáde, yóò gbòdì lọ létí ẹlòmíì. Voice mi ò jáde dáadáa àbí? Ok, ẹ jẹ́ kí n lò báyìí. Àwọn èèyàn kọ́ mi ní fún voice mi ò jáde dáadáa. Intan try láti sọ ni wípé a gbọ́dọ̀ gbìyànjú. Ok, kíní ẹ̀ ti kú. A gbọ́dọ̀ gbìyànjú ká mọ kókó àti àyè tí Alhaji Lọ́ba ní ká wà, kódà kó já sí pé àwọn tí wọ́n gbé wọn gan tán wá gbé wọn lálẹ́ tá a fi mọ wí àràbà tí wọ́n wá ń débàdàn, wọ́n wá lÓgbómọ̀ṣọ́, wọ́n rí wọn bọ̀, tó sì ku àyè kan CCID, bóyá wọ́n sì wọ lọ zone 11 náà ni tán bá ti bá wọn bẹ̀. Ẹni tó bá gbé wọn, ibi tán ti gbé wọn, kọ́ńtàn náà lè sọ̀rọ̀, kọ́ńtàn lè sọ̀rọ̀, kọ́ńtàn sọ pé, "Ẹ dákun o, ibi ni a ti padà gbé wọn o," so that kò ní já sí pé àwọn èèyàn wa ó mọ padà wá mọ fa wàhálà àfàkúdórógbó, wọ́n mọ fa ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ dàrúdàpọ̀ ló wà nílẹ̀. Kọ́mọ̀dé wípé ẹni tí yóò ṣẹ̀ ni yóò fẹ́ mọ́ forí fa tó wà nílẹ̀.
Kó mọ̀ di pé ẹni tí kò lẹ́tọ̀ọ́ sí ní ọ̀fẹ́ máa forí fan tó wà ńlẹ̀, kó tó di pé àìsàn máa pé ọ̀dọ̀ wa ló àwọn alágbépamọ́ sọ pé àwọn alágbépamọ́ nígbà tó bá ti pẹ́ jù kò ní wúlò mọ́, torí ẹ mọ̀ pé òǹkálùkù wà lọ́wọ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni gbogbo alamọ tí ń wà ńlẹ̀. Láti lè fi lè kírètì àlàáfíà làwa náà fi ń bẹ ẹ̀yin tẹ́ ẹ jágbófinró pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá mọ̀ wípé Alhaji Lọ́baníkà bá sọlẹ̀ sí, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ mọ̀ kó tó di pé yóò mọ̀ bí yanpẹ̀yìn, torí pé tán bá ti wá wọn sọ́tún, tán wá wọn sósì, táàrẹ́ nìkankan táàdẹ̀ rí wọn kán fún wọn fún nǹkan pé tó wá tún lè lọ kó ọ̀sán ìrọ̀lẹ́, apá àwọn tó jáwọn aláṣẹ gan lè mọ́ káwọn èèyàn mọ́. Ṣùgbọ́n láti lè fi lè kírètì àlàáfíà, a gbọ́ inú ìròyìn tó tẹ̀ lọ́wọ́ pé ibi báyìí ni Alhaji Lọ́baníkà wà o, òǹkálùkù ó ti mọ̀ pé ibi báyìí náà wà, ibi tán wà safe. Kò ní já sí pé àwọn òròyìn tá à ń gbọ́ wípé àwọn tó wá arrest wọn o, àwọn ọlọ́pàá tí ò wáṣọ ní o, wọ́n dẹ̀ kàtà handcuffs wọn lọ́wọ́ wọn, ṣèjẹ́dẹ́ kan sọ̀ wọn kan, wọ́n dẹ̀ gbé wọn lọ bẹ́ẹ̀ lálẹ́ òun náà. Àbàwọn tí wọ́n wà bẹ́ẹ̀ léèrè pé kí ló tẹ̀yìn ò pa kẹ́ ẹ̀ pariwo tẹ́ ẹ̀ farata, wọ́n ní à àti State Command Ògbómọ̀ṣọ́ làwọn ti wá, àwọn ti wá arrest wọn, wọ́n dẹ̀ gbé wọn sórí ọ̀kadà. Àwọn èèyàn wá débẹ̀, wọ́n bá wọn o. Àwọn èèyàn wá ti pẹ́lẹ́ ilé láàárọ̀ yìí, wọ́n bá wọn o. Wọ́n ní àwọn ò tún pé State CID ìyẹn ní Yàgànkú, bóyá wọ́n tún wà ńbẹ̀ káfílẹ̀ mọ̀. Ṣùgbọ́n tó bá sì ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, sọ́kadà náà ni wọ́n fi wá rù wọ́n láti Ògbómọ̀ṣọ́ lọ sí Ìbàdàn. Ẹja ronú sí o, ẹja ronú sí o. Ṣé ohun tó dẹ̀ fa ni pé gbogbo ẹ̀ pátá a níìdì láti sọ pé adákẹ́ àbá òun wòran fún anything kankan, àfi káyìtì pariwo ta. A sọ pé èyí táwọn agbófinró ṣe, ká láwọn agbófinró ló bá gbé wọn, àní tí wọ́n ṣe kò dáa, torí pé iṣẹ́ wọn ni, wọ́n lẹ́tọ̀ọ́ àti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ já mọ kókó ibi tí wọ́n forí sọlẹ̀ sí, ẹ já mọ kókó ohun tó tán forí sọlẹ̀ sí. Ẹ bá wa tanná wádìí, ẹ jájọ ṣiṣẹ́ papọ̀, ẹ comply pẹ̀lú àwọn èèyàn wa tán bá sọ̀rọ̀ yín láàárọ̀ pé àyín náà bá wa wádìí ọ̀rìn kí wọn ní lórí ẹ̀ pé à ok, wa ti pé báyìí, ti pé báyìí, ibi báyìí ni wọ́n wà o. Ṣùgbọ́n no matter òbí òun bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n bun State Command gbọ́, afẹ́ iṣẹ́ báyìí náà lu yín o, àyè a máa ń béèrè lọ́wọ́ olójú ká tó gbà ni. So á dẹ̀ rí pé lánàá tí wọ́n ń pè káàkiri léta wà ló bọ́ sí, ẹlòmíì gan tí ó ti sùn lọ, ẹlòmíì ti pa fóònù, but àwọn kọ̀ọ̀kan tí wọ́n lọ́n kára pé wọ́n gbọ́ voice note lójú ẹsẹ̀ ló ń kálukú tí bọ́ta náà ti ń wá wọn káàkiri pé ń bo náà wà, ń bo náà wà. Á dẹ̀ débi tí wọ́n ti ní àwọn wá gbé wọn, wọ́n náwọn ò rí wọn. Ẹ dákun o, à ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jágbófin àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ láṣẹ láṣẹ, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, lóyè lóyè, ẹ dákun o, ẹ bá wa tanná wádìí. Tán bá ṣe ẹ̀rù pé àwọn ò ṣetán láti sọ fún àwa tá a jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́, ẹ jẹ́ kán sọ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ láṣẹ pé ibi báyìí ni wọ́n tọ́jú wọn pamọ́ sí, kò sí nǹkan kan. Wọ́n bá sọ fún wọn, àwa náà tètè mọ tá a bá fẹ́ ṣe ìgbésẹ̀ sábà lọ gbé, torí kó mọ̀ lè bá àdéyàn pẹ̀yán rí ni la ṣe ń pariwo, kó mọ̀ lè bá àdí wàhálà ni la ṣe ń pariwo, kó mọ̀ lè bá àdí wípé a lọ mọ́ mú òmù lómùú, a mọ̀ fa ẹni tí ò sí ń bẹ̀, tàbí a sọ pé ẹ̀pẹ́ ni tí ò rán wọ́n lẹ́sẹ̀, torí pé ọ̀rọ̀ títí wà ńlẹ̀ bí n tí Yorùbá sọ, wọ́n ní ìyàlódé tó ní dòwe, ẹni tí ò mọ kankan pa kankan tá ń dàrú lẹ́mìí ara pé àbí àwọn lágbájá báyìí ni, torí pé nìsín ó ti ń jọ bíi kidnapping, ṣùgbọ́n àwọn ò tí ì pè bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bá wa ṣe ìwádìí dáadáa, kí ẹ dẹ̀ bá wa ṣíà fídíò kó go viral. Kì í ṣe pé kankan kákà sí ẹ̀jẹ̀ kí wọ́n pè ibi báyìí la wà o, ibi báyìí ni nǹkan báyìí ṣẹlẹ̀ o, ká gbìyànjú látàlẹ́ àná, ká mọ̀mọ́ ń wéyàrá bá tún wọn, ká pe nọ́mbà wọn. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe lọ́ba níkà o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe lọ́ba níkà o. Ọlọ́run ò ní bá Ògbómọ̀ṣọ́ jẹ́ o, torí gbogbo àwọn atẹ́rí tá a dákẹ́ yìí tá à ń wòran yìí, kì í ṣe pé àmọ́ tá a fẹ́ sọ, ṣùgbọ́n tí ọ̀rọ̀ ò bá tí ì lójútùú gẹ́gẹ́ bá ṣe sọ, ẹ̀ ní rí ká bọ́ta ká sọ̀rọ̀. Gbogbo omi tó sì dákẹ́ rọ́, gbogbo ẹ̀kọ́ la ṣe máa ń torí bọ̀, torí ìdákẹ́ rọ́ omi gbà míì ó lè gbéyàn lọ ráúráú tí ó yá pé èèyàn ò wọ́n tọ̀ wọ́n àṣẹ ní gbúrò ẹ̀mọ́ láíláí. Ẹ dákun, ẹ bá wa gbìyànjú láti bá wa ṣèwádìí. The first ìwádìí tá a kọ́ need, àwọn tá a mọ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣèwádìí, àwọn tán já wọn ọlọ́pàá wa ni, àwọn state command. Èyí náà lẹ́ ràn wá lọ́wọ́, torí pé a fẹ́ peace, a fẹ́ peace ni.
Ẹ̀yin náà lẹ́ràn, ẹ̀yin lè ràn wá lọ́wọ́. Táwa bá kà ń pariwo, àmọ́ kò síbi tá a lè wá wọn sí. Nàìjíríà, kọ́kọ́rọ́ kan náà ni ó gbé wọn kálukú wa dé, because gbogbo n tí ń jẹ́ ọlọ́pàá, Ọ̀yọ́ State ni o, Ọ̀ṣun State ni o, ó ní àwọn ibì kan wà tó já sí pé tẹ́ bá lọ síbẹ̀, kò sí ni wọ́n gbọ́dọ̀ mọ ibi tí nǹkan yẹn bá sọlẹ̀ sí. Irú ẹ̀ ní Zone 11 yẹn, olóń control Ọ̀yọ́ State àti Ọ̀ṣun State. Bẹ́ẹ̀ bá débẹ̀, bá wá wọn lọ tó ń kákò bá láwọn ò rí wọn, report ń gbọ́dọ̀ dọ́dọ̀ tiwọn. Wàláì tàlá sọ̀rọ̀, gbogbo wọn ń bẹ̀ ń sèré ni wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹ̀ ní rí kí wọ́n ṣiṣẹ́ ẹ̀pá ẹ̀ ń bá ti bá wọn, because ojú táyà lómi máa fi wọn ọlọ́pàá bí ojú ọlábọ̀dé ni bọ̀. Tó bá bá wọn ṣe, tó bá close mọ́ wà mọ̀ pé no, ọlọ́pàá yìí ṣerú wọn, yìí ṣiṣẹ́ ìdọ̀tí wọn, yìí ṣe tí ó bá kó yọ́yọ́ bá wọn àbí tí ó kò dọ̀tí bá wọn. Tó ń bá iṣẹ́ wọn, iṣẹ́ wọn neat ni. Ẹ dákun, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín ni, ẹ̀yin agbófinró wa, ẹ dákun, ẹ bá wa ṣèwádìí lórí ẹ̀, kọ́kàn ń kálukú lè balẹ̀, ká mọ̀ pé ibi báyìí ni wọ́n wà. Tá a bá mọ̀ pé ibi báyìí náà wà, bá yẹ pé ọ̀rọ̀ pé ká wá ro tẹnu ẹ náà ni, òun kálukú náà lọ bẹ̀, á lọ síbẹ̀, ọkàn wọn lè balẹ̀ pé a ti rí wọn. Torí ọkàn kálukú ò balẹ̀ mọ́júmọ́ o. Bọ́ká kò sí ẹ̀ṣẹ̀ mọ́ wíyàrá àti wọn tán ìjẹ́ kán gbé kọ́ ibi wọ́n sì ẹ̀jẹ̀ kán gbé kọ́, wọ́n jẹ́ kán bá àwọn èèyàn wa sọ̀rọ̀. But anybody ò wọn, anybody ò rí wọn, rí nǹkan kan wọn rárá mí kankan up till now. Bí ilẹ̀ ṣáà ti mọ́, at least tá bá wo time ní sáré pé 8:19 ni, àtàgọ́ 8 ló yẹ kán ti fọ́n fún ọ̀yá pa àwọn èèyàn rẹ, orí báyìí ló wà o, kò ṣe nǹkan kan. Bóyá inú igbó kan náà wà wọn lọ ní ìsìn àmọ́, bóyá ibì kan náà wà ní àmọ́, bóyá wọ́n ní evil plan ní àmọ́, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ ní àmọ́. Because ẹ̀dẹ̀ mi gbàgbé pé tipẹ́tipẹ́, ẹ mọ́ gbàgbé pé tipẹ́tipẹ́ òun ni wípé àwọn people yìí ti máa halẹ̀. Ẹ pé mi náà ti wá sórí live rí pé wọ́n yìí dì pè mí, wọ́n yìí dì pé ìkan náà àwọn relative mi ni wọ́n lè yẹn sọ fún wọn á gbé pa o. Bí wọ́n ti máa ń gbèyàn pa, bí tí máa ń bọ̀ díẹ̀díẹ̀ rí o. Òun la sì fi ń kìlọ̀ rẹ̀ tán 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 tán, la fi ń kìlọ̀ rẹ̀ tán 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 tán. Ibikíbi tá Alhaji Labanika bá wà, ẹ dákun, ẹ̀yin agbófinró wa, ẹ dákun, ẹ bá wa ṣèwádìí lórí ẹ̀ o. Ẹ tì mọ́ bá káàmù àwọn èèyàn wa dáhùn o, ẹ bá káàmù àwọn èèyàn dáhùn. Ọlọ́run ò ní da Ògbómọ̀ṣọ́ rú o, kò ní tú ìlú mọ́ kábíyèsí wa ọba Ghandi lórí o. Ọ̀gbẹ́ni bá sì ń gbèrò pé òun ó ba Ògbómọ̀ṣọ́ jẹ́ àbó òun ó tùlú mọ́ ọba Ghandi lórí, Ọlọ́run ó tú ayé rẹ̀ dànù, yóò tún palẹ̀ tí ò ní wúlò mọ́ fáyé ẹ̀ láíláí. Torí pé ká ní pé ká sọ ìwà rí ni, ká sọ pé ẹni tó nífẹ̀ẹ́ ìlú ni, ẹni tó lérò gbà dáadáa ni, wàláì kábíyèsí, because arọ kìnnì kan lẹ́sàn kìnnì kan ni ó lọ́rùn ẹni tó ń ká sí o. Gbogbo tá à ń sọ yìí, bẹ́ẹ̀ bá dá lẹ̀ tán, ó níbi tí ẹ padà tún padà gbé kà kẹ má lè bá wa gbé kábi tí ò yẹun náà láti fi ń pariwo pé dákun láti lè fi wá peace, àlàáfíà. Ẹ̀já mọ ibi tí Alhaji Lọ́baníkà táwọn wọlé sí, ẹ̀já mọ táwọn wọlé sí. So ẹ̀já mọ táwọn wọlé sí, ẹ dákun torí Ọlọ́run. Wọ́n má ṣe fẹ́ make arrest. Mo jẹ́rìí Alhaji Lọ́baníkà, tẹ́ bá kó wọn pé bá invite wọn bìkan kò wọ́n yìí ṣe ẹni tí ó mọ̀ sá fún ọlọ́pàá àbí sá fún anybody. Wọ́n grant wọn pé ẹ dákun, àwa rèé o, kò sí pé nǹkan kan wọ́n ṣe tí ó mọ̀ sá. Wàláì, wọ́n wà fúnra wọn ní pé ṣé lórí ọ̀rọ̀ tá à ń sọ ni, ṣé ẹ fẹ́ evidence ni, wẹ́wẹ́ báyìí lórí tọ́mọdé sọ̀rọ̀ kan tó bá dùn èèyàn. So a ní láti wá sọ pé àwọn agbọ̀n ká ní pé wọ́n bá ti ń pè wọ́n ní ìsìn kálá bá padà gbọ́ pé a ti ń pè wọ́n tipẹ́tipẹ́ o, wọ́n dáhùn ni o, wọ́n ń sá fún àwọn ọlọ́pàá ni o. Ṣàpé ìyẹn ọ̀tọ̀ ni. A mọ̀ pé yes, wọ́n lẹ́tọ̀ọ́ kó lè jẹ́ pé ọlọ́pàá ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ gan. Ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ti kọ́kọ́ gbé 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 tí ó fi àbí àtọ́pẹ́ àbí wọ́n mú ọ lọ́bọ kó tó kàn á gbérù gbèsè bẹ́ẹ̀. Ẹ dákun, Ọlọ́run ní bá Ògbómọ̀ṣọ́ jẹ́ o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o. Alhaji Lọ́baníkà, a gbọ́dọ̀ mọ ibi tí wọ́n bá wọlé sí o. Adéyẹmí olèrúkọ.